Wèrè mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Àwọn kú ní ṣòkòtò wèrè. Àbákúlà aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí. Ìkànnà wọ àwọn kòkó mọ́wọ́. A ní ikú nìkan ló lè yà fẹ́ òun. Ìfẹ́ wèrè, ìfẹ́ wèrè, ah. Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Orí mi, orí, orí mi. Má jẹ́ ń wáyé asán orí. Ẹni mi ò dágbére fún kó má mọ̀ bí mo ti ń bọ̀. Ìṣẹ̀dá mi kó má gbà mí láyè o. Káyé má ṣe ṣí ọ̀sọ́rọ̀ mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Káyé má sọ fún mi pó tán o, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Orí mi àpérè, orí mi àpèsè, ire ni kò gbà má gbà mí láyè o. Orí. Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè.
Àbúrò olúwẹ̀ ó wà lójú títí, ó ṣe èrè ẹ́ àjù méjì náà lọ. Ọlọ́run tó bá mi wò sàn, ṣàánú mi Ọlọ́run. Ah, dárí ẹ̀ṣẹ̀ ìjì tó bá jẹ́ṣẹ̀ ní Olúwa. Ọlọ́run jọ̀ọ́, bá mi wò sàn, bá mi dọ́wọ́ lé Ọlọ́run. Ìwọ nìkan la ní, Olódùmarè, ṣàánú wa. Ẹ́ ojú kan ẹ̀pà, ojú kan èrè, mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn, àfọwọ́ nìkan iná ni Ọlọ́run. Ẹ́ tí wọn ló ń báyọ̀ gbọ́, àbúrò Olúwa ẹ̀ ya wèrè. Ah, Ọlọ́run ṣàánú wọn. Ẹ̀rí ẹ̀rí bí èṣù, bí ọmọ tí ò níran, bí ẹni tí ò lẹ́bí. Déolú, Déolú, Déolú. Pẹ̀lẹ́ àbúrò mi, oúnjẹ ni mo bẹ gbé wá, ó yá dìde wá jẹun.
Am I a yahoo boy?
No, you are not.
Ah, ẹgbàá mi, ẹ̀rọ mi, ṣé mo jọba yahoo? CBC Trump.
Déolú, ó yá dìde jẹun.
Am I a yahoo boy?
Àní kó wá jẹun, ó yá oúnjẹ rẹ.
Oúnjẹ, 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 ẹgbàá mi, ẹ̀rọ mi, ṣé mo jọba yahoo?
Oúnjẹ.
CBC Trump. Am I a yahoo boy?
Déolú, ó yá dìde. Mo ti fẹ́ gbóúnjẹ wá.
Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Àwọn kú ní ṣòkòtò wèrè. Àbákúlà aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí.
Lórí ìbílẹ̀ wa, ẹni bá bímọ kó máa tọ̀, kó má yá pátá, kó má ya wèrè lẹ́dàá. Títí ni o. Ah, mọ́mì, Títí àti wèrè tún ni. Hey, mọ́mì, èyí tó tiẹ̀ wá wọ́ọ̀sì jù ni pé ṣe ni wọ́n jọ ń jẹun, Títí ń fún wèrè lóúnjẹ.
Ó ti tó, ó ti tó. Kí ni wọ́n á ṣe báyìí sí?
Ẹ̀ ń béèrè pé kí lẹ fẹ́ ṣe. Kẹgbà àwọn ọmọ ọ̀tá kan wá nà kán mú Títí kúrò ń bẹ̀.
Káwọn ọmọ sábà mi nù. Madam ìjọ, mò ń bọ̀, ẹ kó máa bá yín ṣe máa lọ.
Fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Orí mi, orí, orí mi.
Mọ́mí, kí ló ṣe é lọ́jà?
Ẹni mi ò dágbére fún
Ẹ má bínú. Ẹ mọ̀ nǹkan ṣé tí bá ti dé junction yẹn, ẹ̀yẹn kan gbà báyìí, tẹ́ bá ti gbà báyìí yẹn.
Lọ́wọ́ òsì.
Lọ́wọ́ òsì báyìí, ẹsẹ̀ mọ́ ibi tó máa ń dó sí. Ah, ibẹ̀ yẹn ni wèrè wà.
Ó ṣe máa jẹ́ ó ṣe ló lẹ́yìn dòun, ó ṣe mo appreciate. God bless you, ó níyà wèrè o.
Àmì ẹ̀yin náà níyà wèrè mọ́. Yé ẹ bá ti. Rádaràda òṣì, kémi tẹ̀lé wọn lọ kí wèrè lọ bu èmi jẹ. Ṣé bí wọ́n ń ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ ná, ọmọ àwọn ló fáìn jù ládùúgbò, ó fáìn jù wá lọ, ó pupa, ó ṣe gbogbo ẹ̀. Torí mi bá tiẹ̀ máa bá tó mi ní ìbá máa mú yín kí wèrè yẹn ti yáyà kayà kákó ti pàdánù. Èmi á tẹ̀lé yín.
Títílayọ̀, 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 kí ló dé ṣe fẹ́ pa mí? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ wọ ẹ bẹ́ẹ̀ lọ sí bẹ́ẹ̀ lọ. Títí, let's go. Let's go. Ẹ lọ bá pa ẹ bá mi pa ni. Let's go. This is why you like this. Why you like this? Why you like this? Why you like this? Come on, stand up. Let's go. Let's go. Ẹ wọ ẹ bá mi lù pa. Ẹ má lọ. Ẹ má lọ.
All this for me?
Yes, ma'am.
Hey, my dear. In fact, mo really appreciate gan o. Ọlọ́run máa bá mi ràn ẹ́ lọ́wọ́. Gbogbo àdáwó lè máa yọrí sí i. O ò ní ṣìrìn o. Ah, in fact, o lè mọ nǹkan tó ṣe fún mi.
Mọ́mì, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Yes, dear. Àmín. Àmín.
Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú. Mo wá wò pé láti ó ṣe díẹ̀ tí a ti dé yìí náà, mi ò tiẹ̀ rí Títí àtọ̀.
Wo má máa títí bó ṣe máa ń ṣe títí ẹni. Mo dẹ̀ ti sọ fún àwọn mo sọ pé ọkọ ẹ̀ ń bọ̀ o. I'm very sure pé ọkọ ẹ̀ understand between us.
Ẹ wọ́n understand?
Yeah, exactly.
Understanding yẹn dẹ̀ lọ ló matter. Mo understand bí wọ́n ṣe sọ. Wọ́n ní ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá.
Kò kí máa ń garùn, kò kí máa ń garùn.
Ọbẹ̀ gbóná dẹ̀ nìyẹn.
Àfi kéèyàn fi sùúrù là.
Téèyàn bá kọjú là ń kọ́.
Onítọ̀hún abúlé nu.
Ẹni tó bá tún wá fẹ́ fẹ́ ọmọ ọlọ́kà.
Arìnrìn alẹ́.
Arìnrìn
Arìnrìn alẹ́. Bóyá arìnrìn alẹ́ láti rìn báyìí.
Exactly. Exactly, o ṣé dear. Mo appreciate for understanding. Thank you very much. Okay, dear. Go take care ara ẹ.
Yes, ma.
O ṣé ọkọ mi.
Yes, ma. Ó dà ma.
Àbòbí títí fẹ́ dúpọ̀. Ẹni tó máa fẹ́ náà yẹn ni.
Ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Àròkún ní ṣòkòtò wèrè. Àbákúlẹ̀ aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí. Ìkànnà àwọn kòkó mórí.
Mo kí gbogbo wa kú gbogbo inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé ẹsẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó pé. Tá a bá ń sọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí wa, mi ò rò pa jù báyìí náà lọ, torí Yorùbá sọ wípé iye kan alábàáhùn kò jù báyìí náà lọ. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo ohun tá a bá ń ṣe á máa yọrí sí rere. Àwọn tó dẹ̀ jẹ́ òbí wa tí wọ́n ti jáde láyé, Ọlọ́run Olódùmarè á bá wa tẹ̀lé fún wọn. Ẹ ṣé. Ohun tó jẹ́ kí n pe ìpàdé yìí ni wípé mò ń kọjá lọ ní the other street ńbẹ̀ yẹn, ní ibi tí ilẹ̀ mọ̀lẹ́bí tó wà, níbi tí junction ńbẹ̀ yẹn, ni mo kàn rí bí àwọn èèyàn ṣiṣẹ́ ńbẹ̀. Mo wá wò pé irú àṣà pálapàla wo leléyìí? Mo bá tèṣù bọlẹ̀, mo bá wọn bẹ̀rẹ̀ sí ní fà á, torí èrò ọkàn tèmi ni wípé àwọn tọkàn máa ń wọlé onílẹ̀ láti máa ṣe tó wù wọ́n. Kíá mo ti pe àwọn ará mi ní station, wọ́n wá kó wọn, wọ́n ti kó wọn dé station. Wọ́n ti kó wọn dé station tán ni wọ́n fìwé hàn mí. Ni mo discover pé ìwé tó jẹ́ original ilẹ̀ yẹn gangan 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 òun ni wọ́n fi ra ilẹ̀ yẹn mọ́. Ah, eléyìí má dẹ̀ lágbára díẹ̀ o. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ wọn pé òkè talent tó talẹ̀ fún yín, wọ́n ní ìyẹn ò dẹ̀ kan èmi mọ́. Pé ṣe bí nǹkan tẹ́mi fẹ́ mọ̀ ni mo ti mọ̀ yẹn, mo ti rí evidence, mo ti rí pé ìwé táwọn fi ra ilẹ̀ ó jẹ́ níhùn. Wọ́n kọ̀ dẹ̀ free wọn ni wọ́n fi lọ. Wọ́n á rò pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé báwa mẹ́ta yìí náà ni? Ìdí nìyẹn tí mo fi sọ pé kárìíra wa lónìí, kí n lè béèrè lọ́wọ́ yín, torí èmi mọ̀ pé mi kọ́ mo talẹ̀ láàárín ẹ̀yin méjèèjì o, talẹ̀ tó ta ilẹ̀.
Ẹ má bínú, èmi náà ti bá wí, mo dẹ̀ ti bá jà. Ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó máa rà lọ́wọ́.
Bísí, n tó ń sọ òye mi.
Èwo làbọ̀rọ̀ bá dé Olú wí lórí pé wọ́n talẹ̀? Ṣé kò ó dẹ̀ jẹ́ kó yé mi dáadáa, àbí kí ni tó ń sọ?
Bẹ́ẹ̀ ni, Déolú ló talẹ̀. Àti pàápàá ìnákúnà ló náwó yẹn o. Bẹ́ẹ̀ ni, ìnákúnà ló nà. Ẹ wo owó tí ọmọ kékeré bá kọ́kọ́ rí báyìí, àkàrà ló fi ń jẹ. Àkàrà ló fi jẹ.
Bísí, stop that jàre. Kí ni dáadáa tó ń sọ jáde lẹ́nu yìí? Ah, ẹ Déolú, irú àkàrà pálapàla wo ni o máa fi owó ilẹ̀ mọ̀lẹ́bí tó ta tó máa fi jẹ? Irú rubbish wo nìyẹn? Jọ, má bínú, mo tiẹ̀ trust ẹ. Kàn sọ fún àǹtí ẹ tó ń sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu yìí wípé ìwọ kọ́ ló ta ilẹ̀ yẹn, o ò mọ nǹkan kan nípa ẹ̀. Kẹsẹ̀ wàá jẹ́ kí n mọ ẹni tó ta ilẹ̀ gangan.
Èmi ni mo ta lẹ́yìn sá, àmọ́ kò ń ṣe àkàrà ni mo fi owó yẹn jẹ. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ máa ń sọ fún wa ni pé ẹni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nu kejì ẹ̀. Òun ló mú èmi náà gbé ìgbésẹ̀ tí mo gbé. Girlfriend mi ló ń lament lójoojúmọ́ pé òun fẹ́ sanwó school òun, pé tóun bá yẹ sanwó yẹn lọ́dún yìí, ó bọ́ tó máa lead òun sí carry over ní next year, àti pé wọ́n ti fẹ́ lé mummy náà kúrò nílé torí pé wọ́n ò rówó ilé san. Òun mo fáwọ́ pé kí owó ta ilẹ̀ mọ̀lẹ́bí, kí n kówó yẹn fún kó fi sort problem tọ́jú ẹ̀.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Orí ẹ bàjẹ́ ni. Irú ọ̀rọ̀ wo ni wo ló ń sọ jáde lẹ́nu yìí? Káti ẹ̀ wá gbà wípé àkàrà tí ẹ̀gbọ́n ẹ kọ́kọ́ sọ wípé o fowó yẹn jẹ, òun ló fi jẹ, ó pè mí ju wípé o mú owó ilẹ̀ mọ̀lẹ́bí oko lórí girlfriend ó jágbére ní. Irú rubbish wo nìyẹn náà? Kí ni ìṣòro tó ní?
Ẹ sà, ẹ ti ń take it personal jù báyìí lọ. After all, àtàwọn ẹ ti ń sọ yẹn náà pé mo dákẹ́ fún mi, mò ń bẹ̀yìn, àyà mi ń já láti bá yín sọ. But nísìnyí, ẹ ti jẹ́ kí n máa mọ right mi báyìí lójú yín gangan.
Déolú.
Sà.
Déolú.
Ẹ ti jẹ́ kí n máa mọ̀ pé mi náà ní right náà.
Ìwọ ní right lójú tèmi.
Ẹ náà sọ àti mẹ́fẹ́ kí n sọ òótọ́ fún wọn kọ́ mọ̀ kọ́ lè mọ̀ bí náà ṣe jẹ́. Lóòótọ́ lẹ jù mí lọ. Mo yẹ ti fún ní respect, mo fẹ́ wá káàmù láti bẹ̀rẹ̀ fún yín. Bí kẹlẹ́ bí ẹ máa jẹ èlé máa wò pé àwọn ọmọdé ló ń ṣe mí. Bóyá mo ẹgbẹ́ ẹ̀rí pípọ̀ ọmọdé ló ń ṣe mí, ọmọdé ò ṣe mí sá o. Bẹ́ẹ̀ jẹ́ lèmi náà ṣe jẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Ṣé o realize wípé àbúrò ìyá ẹ̀ ni mo jẹ́ ṣá?
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tó wá sọ yẹn pé àbúrò mọ́mì mi lẹ jẹ́, tó já sí pé ìkọlà àkọ́bí mọ́mì mi. Bẹ́ẹ̀ ni. So right tí mọ́mì ti yín ní náà ni mọ́mì tèmi náà ni. Respect ni mò ń fún yín lórí ilẹ̀ yìí. Tá bá pàdé gbòòrò, màá respect, but lórí property, àjọjẹgbẹ́ ni o. Bẹ́ẹ̀ ni sà.
Bísí, ṣebí o gbọ́ ohun tí Déolú sọ dáadáa? Ah, no, no, kì í ṣe pé mò ń bínú, but màá jẹ́wọ́ fún ẹ, màá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí lẹ fẹ́ ṣe? Ẹ lè ṣe ọkọ fẹ́mi òkè ẹ fọlọ́pàá tẹ́tí mi. Ẹ bá ìjọ ọlọ́pàá kẹjẹ SARS, èmi mọ SARS kọ̀ọ̀kan o. SARS tèmi mọ SARS on the beat, lẹ́yìn náà SARS editor tó wà lẹ́kọ̀ọ́. Kò sẹ́ni kankan tí mo mọ̀ tó jẹ́ SARS. Kò sẹ́ni fẹ́ ṣe fún mi, ẹ lè fi tẹ́tí mi.
O dẹ̀ realize pé èmi ló ń bá sọ̀rọ̀.
Ẹ lè ṣe ọkọ jáde. Kí lẹ fẹ́ ṣe? Èmi kí ni ṣé ẹ lè ṣe kò sí.
Ọ̀dà, no problem. Èmi ò sọ wípé èmi ṣetán láti fi ọlọ́pàá mú ẹ lórí iṣẹ́ tí mò ń ṣe náà, but máa make sure wípé mo bá ẹ wí, màá bá ẹ wí débi wípé àwọn èèyàn tí wọ́n bá ń rí ẹ báyìí, wọ́n máa sunkún lórí ẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ẹ ilé ìtẹ̀sọ̀ yìí ti pọ̀ jù, ẹ ní sùúrù.
Ẹ wọ, ẹ lè ṣe ọkọ èmi náà bá yẹ kí wọ́n pé France lèmi náà.
Kò tó á blame ara ẹ̀ wípé òun wà nínú ẹbí wa, òun wá sílé ayé, òun ní ń ṣe pẹ̀lẹ́ bí èmi ò sọ bẹ́ẹ̀.
Àwọn tí kò lè ṣe.
Kí ló lè tó yìí? Ilẹ̀ ìyá wa ṣáà ní, kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ ẹnu ẹ̀dẹ̀ ń lérí ẹ̀ ń lérí. Ìwọ náà bá ti má sọ̀rọ̀ sí wọn bẹ́ẹ̀.
Àwọn olè ṣe ọkọ àmọ́ SARS kankan, SARS on the beat lè kọ́ làwọn mọ̀, àwọn náà fẹ́ fi SARS threat wọn. Ẹ wòye máa láyà ní lọ́jọ́ kan ni.
Kí ló dé? Kí la ṣe fún wọn tó tó yẹn? Má dẹ̀ jọ wọn lójú. Bẹ́ẹ̀ ni, èmi gan máa jọ wọn lójú.
Ẹ bá yahoo boy, ẹgbẹ́ mi, ẹ̀rọ mi, ṣé mo jọmọ yahoo? Sí mi sí trouble. Àbá yahoo boy, ẹgbẹ́ mi, ẹ̀rọ mi, ṣé mo jọmọ yahoo? Sí mi sí trouble. Àbá yahoo boy, ẹgbẹ́ mi, ẹ̀rọ mi, ṣé mo jọmọ yahoo? Sí mi sí trouble. Àbá yahoo boy, ẹgbẹ́ mi, ẹ̀rọ mi, ṣé mo jọmọ yahoo? Sí mi sí trouble. Àbá yahoo boy.
Ìyá kan ló dẹ̀ máa bẹ́lẹ̀ yìí náà. Àwọn ọmọ ìyàwó yìí ṣá, gbogbo ọ̀nà káwọn ṣáà ti náwó ní tiwọn. Bóyá ìyàwó ẹ̀ àbí ìyá ẹ̀ ló ń try láti lò bẹ́ẹ̀ yẹn kọ́lọ́run tó ba tiẹ̀ jẹ́ báyìí. Gbogbo ọ̀nà kí n ṣáà ti náwó ṣá, àwọn ọmọ yahoo yìí. Ẹ́.
Tó jẹ́ wípé tó yẹ kán fi ṣiṣẹ́, wọn ò ní ṣiṣẹ́, wọ́n á jẹ́ gbogbo ọ̀nà kán ṣáà ti náwó ṣá. Àwa tá à ṣiṣẹ́ gan, wọn ò fẹ́ jẹ́ kí iṣẹ́ wa tó wá jẹ mọ́. Nígbà tó yẹ téèyàn bá rí ẹgbẹ́ ọmọ ọmọ yẹn tó gbé mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ǹdẹ̀ ẹ́, èèyàn wò pé bóyá kó lu ẹ̀ náà fi iṣẹ́ tó ń ṣe lẹ̀ bọ́ọ̀lù ń jẹ́ ká ṣiṣẹ́ wálẹ̀, ká iṣẹ́ náà la máa fẹ́ra mọ́tà fi máa lówó lágbára Ọlọ́run ẹ́, lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ òṣì tó ń ṣe yahoo yẹn báyìí, lágbára Ọlọ́run, nǹkan tó máa gbẹ̀yìn wọn rè bí kí mọ́tò pa wọ́n, bí kò ya wèrè, kó wọgbó dànù.
Kó fún mi lówó mi ni the best. Ṣé rí gbogbo ìtẹ́ ń bá mi sọ yẹn, èmi ò rí sí. A ní ẹni kó fún mi lówó mi, tó bá ti fún mi lówó mi kò sí jà. Èmi ò ń ṣe business bẹ́ẹ̀ yẹn. Ah yes, mi ò ń ṣe business bẹ́ẹ̀ yẹn o. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká jà, kó fún mi lówó mi ni o. N tí màá sọ ni mo ti sọ yẹn. Ó dà, kò burú. It's alright. Ẹ ṣé. Yeah, thanks so much. Àìrà later.
Ẹ̀gbọ́n, àṣìkà ni.
Kí ló ṣẹlẹ̀?
Àṣàgbàyà ni ẹ̀yin olè alátẹnujẹ àgbáyé òṣì yìí. Ẹ wí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin sọ wípé ẹ fẹ́ ya dé olú ní wẹ̀rẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ rí pé kà ní àgbàyà ni.
Kí ló ṣẹlẹ̀ gbogbo? Ó dẹ̀ ń pariwo, ṣé o mọ̀ pé àwọn èèyàn máa wò wá ni? Kí ni tó ṣẹlẹ̀ tó ń pariwo lé mi lórí?
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àṣẹ níkà, ẹ̀yin ọmọ aráyé máa lé o. Adéolú, tẹ́ sọ pé máa ya wèrè, tẹ́ ẹ ṣe báyìí, ó ti ya wèrè.
Kí ló ya wèrè?
Kí ló ṣe? Kí ni? Ẹ ń díbọ́ àbí? Ẹ ń díbọ́? Ẹ fẹ́ sọ wípé ẹ mọ̀ pé Déolú ya wèrè, ẹ̀yin kọ́ lọ ya wèrè.
Ẹ ní sùúrù náà, ṣé o ní bó ṣe ń pariwo yìí kò dáa tó? Èmi lèmi ń jẹ́ kó yí ẹ nísìnyí pé mi ò mọ nǹkan kan nípa bí Déolú ṣe ya wèrè. Èmi kò.
Ẹ wo, ẹ wo bí o, mo fún yín ní 7 days. 7 days mo fún yín. Àwọn èèyàn wò wá, ẹ ò tí ì rí nǹkan kan. Mo fún yín 7 days, ẹ má jẹ́ ká rẹ̀ ya. Ṣé ti gbọ́? Ẹ rí mi wò bí ìran ẹbí ẹ máa jẹ bí yín rú. Ẹ̀yin olórí burúkú àgbẹ̀yọ̀ òṣì, ọmọ kékeré ọmọ nù yín, ẹ̀yà wẹ̀rẹ̀ wá sá. Ẹ má jẹ́ ká rẹ̀ ya, ṣe ti gbọ́? Ẹ̀yin àgbẹ̀yọ̀ òṣì, wọ́n wọ̀ wá bì, àwọn èèyàn wọ̀ wá. Ẹ wo, wọ́n bá ti bí yín re, ẹ má jẹ́ ká rẹ̀ ya. Ẹ̀yin olórí burúkú àgbàyà yìí, àgbàyà yìí, àgbẹ̀ òṣì. Ẹ má pẹ́ mi gan, mo ti gbọ́, mo ti já sọ́jà pẹ̀lú omi. Ṣé ti gbọ́? Ẹ má jẹ́ ká rẹ̀ ya, ṣe ti gbọ́ o? Àwọn èèyàn wọ̀ wá bì, wọ́n ò tí ì rí wa, ẹ tí ì rí kankan.
Mo dárò. Ṣé ọ̀rọ̀ ẹnu mi báyìí, ṣé kìí ṣe pé òun ló fẹ́ kó bá mi báyìí? Déolú ya wèrè. Mi ò mọ nǹkan kan nípa mo ń sọ̀rọ̀.
Torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi ń bá lọ, torí ẹnu mi wọ́yọ̀wọ̀yọ̀ bí n bẹ́ẹ̀ fi góòbì fún ọ jẹ kọ̀ má jẹ́ torí hùn èmi fọ̀. Àmọ́ bí n bá bọ́ fi sọ òkodoro ọ̀rọ̀, mo fẹ́ kó dénú ẹ, kó dọ̀tọ̀tọ̀, kó wá dodidi ńbẹ̀, kí wọ́n wá bọ ohun tó fẹ́ sọ gangan nìkan gbọ́ lágbọ̀ọ́yé. Kí ló dé? Mebí ẹ̀yìn àbúrò ìyá ẹ òun ni ọ̀ ń lọ bá jàjálẹ̀. Kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ń jàjálẹ̀ yìí máa mẹ̀mí èèyàn kúrú ni? Bẹ́ẹ̀ kọ́sẹ́ńtì jàjálẹ̀ tẹ́mi wọn kúrú, ìkọ́ pàkan fún kan ni. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún kí ló wá dé tí wọ́n pàrọ̀ inú ẹ̀ nì àti ọ̀dọ̀fin ni pé tọ̀ níbi tí kinní yìí ti ń lọ yìí jẹ́ ń ṣe mẹ̀dọ̀. Ọ̀dà ń gbà tẹ́yìn méjèèjì tẹ́ bá jọ kẹsẹ̀ kẹ́nẹ̀ ní ìsìn, tẹ́ bá kì í bọ ṣòkòtò kẹ́nẹ̀, ṣé wọ́n mọ̀ pé wọ́n ló ṣubú? Torí ọlọ́pàá lò, ọlọ́pàá sì rèé, ó ṣòro bá ṣẹjọ́. Ńgbà tó bá wò sùnsùnsùn yóò kàn lọ ẹjọ́ kan, yóò lọ ọmọ ẹlẹ́sẹ̀ ni ó di gbà iná gbàgá yá ni. Ńgbà tó bá wà wà nínú gbàgà, ṣé wọ́n tó wà nínú gbàgà ńlọ́ráyè ńlọ́rojú tó máa bá yẹn kan jàjà lẹ̀? Bó ti bọ́ mẹ́kọ́ lọ́ọ́ máa lé bí wọ́n bá filẹ̀ lọ́gán, wọ́n sọ pé ò tiẹ̀ fẹ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀wọ̀n lápẹ́ fòró ọlọ́pàá lápẹ́. Ńgbà tó bẹ jáde ń bẹ̀bà ìṣòkò tí ó jẹ mọ́lẹ̀ tí wọ́n ti lù díẹ̀, ìdí ẹ̀ ò ní ṣe jókòó mọ́, ọ máa gàdí jókòó ni. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní mo fẹ́ kó rò, kó pàrọ̀ inú ẹ, kó pọ̀dọ̀ fínú ẹ. Ìwọ sọmọdé bóun bá kọ̀ tó bá lóun ọ̀sàgbà fún sọmọdé fún kó yáàfi ẹ̀ kojú ẹ̀ fọlọ́hún. Mo fi ọgbọ́rọ̀ sí lẹ́nu. N tẹ́mi fẹ́ bọ́ sọ ni. Ìbéèrè mi rè, ṣé ó ṣeé ṣe kó jẹ́ pé àbúrò ìyá ẹ̀ òun ló ya wèrè?
N tèmi rò nínú ọ̀rọ̀ yẹn ni ẹni tẹ́lẹ̀ ẹ bá sọ̀rọ̀ fún gbogbo ìgbà tẹ́ ẹ fi bá a sọ̀rọ̀, ẹni kò fọ́ gbólóhùn kankan.
Pínrín kò fèsì bí tí ń wò bí olúndù rẹ̀ kò sọ nǹkan kan.
Bí ó ṣe wá fèsì yẹn, mo wá fáńgù yìí wò pé kó má jẹ́ pé òun náà lọ gbé ìgbésẹ̀ kan o, tó wá jẹ́ pé òun ló wá padà wá dàlẹ́ lórí o.
Lákàyè kó má lọ jẹ́ pé àìsọ̀rọ̀ rẹ ni tinú ẹ̀ náà wà nínú ẹ̀ tó fẹ́ ṣe. Ó wá lọ perí ẹ̀ láì da ẹni wá rọ́ọ̀lù lórí. Ó ṣeé ṣe o. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹnì kọ́ ni bàbàrà. Bí e ṣe pé èèkọ tí wọ́n sọ wá, òun ní ń bà mí lẹ́rù. Débi wípé wọ́n máa nítọ̀ ìran àwọn wèrè ní lọ ni, wèrè wà nínú ẹbí wọn. N tún ṣe mí gangan ní ni.
Tó ìyẹn ti ṣẹlẹ̀. Ní tèmi ò bá ní kẹjẹ ká ṣe ni ká wá solution sí n tó ń ṣe é yẹn. Bóyá a máa gbé lọ hospital kan ni o, bóyá ọ̀dà aláàfáà kan la máa gbé lọ, àbí anywhere tí ara ẹ̀ ṣáà ti máa gbádùn, ká wá solution sí. Kàdé ara ẹ̀ bá ti gbádùn sí gbogbo nǹkan tó kù, ó ti tán nìyẹn.
Èyí ni ò lè. Bó bá jẹ́ ti ká tọwọ́ lébọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bó bá sì jẹ́ ti oògùn eléèbó náà ni.
Bẹ́ẹ̀ni.
Á wà kàn ṣe kan. Ọ̀kàrẹ̀, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. N tó ṣòkùnkùn sí mi kò ti jó clear. Ọ̀kàrẹ̀ láì. Ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀ lóòótọ́.
Ti confirm location. Mr. Benson, lóòótọ́ a kì í ṣàjòjì ara wa. Kò dẹ̀ kí ń ṣe èní àbáná ẹ ti múṣẹ́ wa. Àmọ́ ilé tí ẹ mú wá last time yẹn láàárín èmi àti yín, ẹ mọ̀ pé flop gan-an. And tí kò bá kí n ṣe wípé àwa náà múra dání lọ síbẹ̀ yẹn, nǹkan tá à ń sọ yìí kọ́ là bá máa sọ. Kí ni nǹkan tó fẹ́ fi wá lọ́kàn balẹ̀ lórí ilé ìtẹ́túnmú wá yìí sìn?
Nínú gbogbo iṣẹ́ tí mo ti mú wá fún yín, eléyìí ló rọrùn jù. Kẹ́yìn kọ̀ wọlé kẹ́kọ̀ọ́ jáde ni. Tí ò bá ṣe pé mi fẹ́ kí nǹkan kan ta mọ́ mi, èmi gangan ni ìbá ṣiṣẹ́ fúnra mi.
Mr. Benson, èyí ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ sọ, ẹnu easy gan àti wo bẹ́yẹn. Ó easy bí akẹ́kọ̀ọ́ ṣe fúnra yín káti ọkọ̀ mú yẹn dání nínú. Ẹ sì gbàgbé pé hòtẹ́ẹ̀lì tẹ́ ẹ̀ ń sọ yìí kò jìnnà sí police station ni. Mr. Benson, àwọn hòtẹ́ẹ̀lì tí wọ́n ní security tí wọ́n yé wọn náà. Ọmọ yìí pé within 10 seconds, 15 seconds, tẹ́nìtì bá dún ní hòtẹ́ẹ̀lì àwọn ọlọ́pàá máa ya débẹ̀ ni. Ẹ wá ní à ní ká má bẹ̀rù mọ̀ ká kọ̀ débẹ̀ ká gbówó jáde ni. Ó easy bẹ́ẹ̀ ní ẹ̀wọ́ ọbẹ̀ fúnra yín. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ọpọlọ làwọn náà fi ṣe ogun nǹkan tá à ń ṣe yìí náà.
Kí ni ẹ̀ àní kò lè ṣe ẹ̀. Ẹ̀wọ̀n iṣẹ́ iná mi lè kọ́ yín bẹ́ẹ̀ ń ṣe bọ̀ tí lélẹ̀ yẹn hòtẹ́ẹ̀lì yẹn ẹ kò máa múra bíi pé ẹnìkan ṣègbéyàwó ni. Ẹ dẹ̀ ò ṣe bí ẹ̀kọ́ pé ẹ̀kọ́ wá lọ́ọ̀jì ni, kò sẹ́ni tó máa fura sí rárá.
Mr. Benson, ẹ ti mọṣẹ́ jù. Àmójú wa ń ṣe yín. Ẹ tún fẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ sọ pé ó yẹ kẹ́ ẹ ṣe fúnra yín ni. Why tí wàá gbéṣẹ́ wá fún wa nígbà tí ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ ṣe fúnra yín?
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Meanwhile, everything ti change. The last iṣẹ́ tẹ́ gbé wá síbí, two of my men ló lọ sí. Iṣẹ́ mi tó cost wa. So a ṣe 50-50 mọ́. 70-30. 30 for you, 70 for us.
Ìyẹn ò lè work o. Iṣẹ́ mi ni mo gbéṣẹ́ wá fún yín.
Mr. Benson, ẹ mú máa bá wọn dáṣà kò lè work. Ó ti yé yín, kò lè work yẹn gbèsègbè kan 30-70 tí kò bá ti pay yín, ẹ lọ wá àwọn ẹlòmíì kẹ́ gbéṣẹ́ yẹn fún 70-30 bó ṣe máa jẹ́ nìyẹn.
Wọ́n tẹ̀ ti sọ náà wọ́n lè ṣe fúnra wọn.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀. Ẹ ṣe jẹ́ àṣẹ báyìí. Ẹ̀yin ẹ mú 60 kémi mú 40.
70-30 or no deal.
Ok, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, done. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mr. Benson, bóyá kẹ́ kó àwọn squad yín kẹ́ lọ ṣe.
Ok, mo ti gba 70-30.
Ẹ má wọrí, a máa mọ bá ṣe máa fa sí ìdàlá so
Ok.
Ìgbà tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, ó wá dìde tán, ẹ wá ní ìgbà 70-30. Ẹ jẹ́ wà kà méjì.
O ní láti report to station báyìí báyìí mo ń bẹ sọ̀rọ̀ yìí.
Yes, sir.
Yes, because there is an important assignment from Abuja. Ìwọ ló dẹ̀ gbọ́dọ̀ attend sí. Okay?
Yes, sir. Yes, sir.
In fact, o gbọ́dọ̀ dé station báyìí. In fact, between and now, o gbọ́dọ̀ dé station. O gbọ́dọ̀ report to station. O ti gbọ́?
Orí mi, orí, orí mi, má jẹ́ ń wáyé asán orí.
Tó bá ti di aago 7, ẹ má jẹ́ kó dín, ẹ má jẹ́ kó lé. Ẹ wá gbé ọmọ mi kí ló fi ṣe nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe. I'm doing this all because of the love I have for you as the son-in-law. Àmọ́ o, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè ni ọmọ mi, kẹ́ bá mi dá padà láàyè. Ọkọ mi, tó bá rẹ́ni tó bá sọ pé kílé tí mo fi ṣe lé, kí wá sọ fún pé kóun náà bí ọmọkùnrin, kó gbàdúrà fún ọmọkùnrin kí ó máa ṣe àṣedànù, kó má wàá rí èrè níbẹ̀, ká wá wo ẹni tó fẹ́ dá mi láre àbí ẹni tó fẹ́ dá mi ní ẹ̀bi.
Wọ́n ní tójú bá yẹjú.
Òun ò ní yẹ̀ o, bẹ́ẹ̀ ni.
Màmá, ṣe bẹ́ẹ̀ rí bójú wa bó ṣe kú o. Ẹni tó bá di aago 7, tó bá lọ jẹ́ pé ṣe lẹ set wa up, àwa máa lọ o, bọ̀ ìpadàbọ̀ wá sí yín. Àbùkù.
You guys should trust me. After all, I'm doing this for money. Mi ò lè expect kó mọ mi lọ fẹ́ wèrè. Kò possible, abiyamọ ni mí. I'm doing anything to get money.
Dágbére fún kó má mọ̀ bí mo ti ń bọ̀. Ìṣẹ̀dá mi kó má gbà mí láyè o. Káyé má ṣe ṣí ọ̀sọ́rọ̀ mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Káyé má sọ fún mi pó tán o, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Orí mi àpérè, orí mi àpèsè, ire ní gbogbo
Kí ló wá ń ṣe yín báyìí náà?
Kí ni nǹkan tẹ́ fẹ́ ra ń sọ́bẹ̀ ó lẹ̀ ń sè kiri gan báyìí ẹ́?
Mú mi, ẹ wojú mi náà, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Fẹ́ lọ ra nǹkan, kí lè fẹ́ rà báyìí lọ́dọ̀? Fẹ́ lọ ra nǹkan ni. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí kò lẹ́ ń lọ?
Màmá, màmá, kí ló ṣe yín gangan?
Tí bá ti ra nǹkan yẹn dé, má síbẹ̀, gbogbo yín lẹ máa jẹun.
Rashida káàbọ̀. Ṣé mo ló wá lọ láti ìjẹta?
Ṣàṣìdá lélẹ̀ ìkẹ́.
Ṣé Rashida lélẹ̀? Títí wà ní. Ókè, títí.
Jàní, kí ló ṣe wọ́n ẹ̀dẹ̀ sọ̀rọ̀?
Wọ́n kàn sọ wípé àwọn fẹ́ ra nǹkan ọbẹ̀, àwọn fẹ́ jáde, àwọn fẹ́ sọ bọ́n kàn sọ kọ́tọ̀kọ̀tọ̀ ní gbogbo tó ń sọ tẹ̀ jẹ́ oko jérò ara yìí mú mi.
Wọ́n ṣe bá wọn ní wọn náà fẹ́ lọ ra gbogbo nǹkan tó ń sọ bàtà yé mu.
Ẹ̀dẹ̀ jókòó. Ẹ̀dẹ̀ ń wọ́ wọn. Màámi. Àní kí ló ṣe yín sẹ́dẹ̀ dúró ẹ̀dẹ̀ wọ́ wọn. Kí ló ṣe yín, màámi?
Wọ́n fẹ́ lọ rà kan, wọ́n dẹ̀ ní kí n má lọ.
Ṣé bá ti bá mi o? Ẹgbẹ́ wọn, ẹ bá mi gbé wọn. Ẹgbẹ́ wọn.
Ìṣẹ̀dá mi kó má gbà mí láyè o. Káyé má ṣe ṣí ọ̀sọ́rọ̀ mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Káyé má sọ fún mi pó tán o, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Orí mi àpérè, orí mi àpèsè, ire ni kò gbà má gbà mí láyè o. Orí. Irúfẹ́ wo lè yí o?
Okay, good. Orúkọ arákùnrin Ajíbọ́lá Sọ́yìnbọ̀. According to information tí wọ́n fi ránṣẹ́ sí wa láti Àbújá, ó jẹ́ ká mọ̀ wípé pẹ̀lú àwọn bíi mẹ́ta sí mẹ́rin ni wọ́n responsible fún high profile robbery tó ń ṣẹlẹ̀ ní Èkó, Ìbàdàn àti Àbújá. Ọ̀kan lára wọn tí ọwọ́ bà òun ló jẹ́wọ́ àwọn pípọ̀ yìí fún wa. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé òun ni olórí wọn. Ìdí nìyí tí order fi wá láti Àbújá. Phone number àti address gbogbo ẹ̀ tó wà nínú fáìlì. Work with me now. Now. Good evening.
Kí ló ṣẹlẹ̀?
I don't know how you're gonna do it. I don't know how you want to work it out. Leave that house now.
Níbo wá ní ká lọ?
And we are bombarding that house anytime soon. Baba ká ẹ mọ́ bẹ́ẹ̀. I don't know anything can happen. Please, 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 leave that house now.
Hello? Hello? Àbá wèrè ni ọ̀bọ ìṣá. Ó fẹ́ máa fọjọ́ dẹ́rù bá wa àbí? Ẹ kò sí wèrè, ká máa wẹ tó máa sá fúnra wọn, kò sí wèrè.
Ọ̀rẹ́, kí ni nǹkan tá a ṣe gbọ́ngàn náà?
Tó bá dé station, wàá máa mọ̀ nǹkan tó ṣe. Go front. Máa sọ yẹn.
You no dey hear word.
Go front. Go front. Go front.
No dey hear word.
Ọ̀gá, easy now. Abeg! Go inside.
Ẹ ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ìyàwó mi, àfẹ́sọ́nà mi.
Ẹ ò sọ bá lẹ́ẹ̀kan.
Ẹ a nífẹ̀ẹ́ ara wa gan. Kò sí ẹ̀wọ̀n iṣẹ́ ìdẹ̀kùn lẹ́yìn, mo máa ń lọ, mo máa ń bọ̀. Ó wá ń dá ọ̀tún mi, ó bí a bí mi ṣe ní iṣẹ́ ìgbẹ́ mi sí ìlú àti pẹ̀lú mi. But ẹ wọ́n ní òkè kí o lè wá ṣọ̀ pé ìjọ ìlànà ọkọ. Àti pé náà fara mi tó wá wà ní ọ̀hún yìí, kí ọkọ mi balẹ̀ pé ìyàwó mi ò ń bọ̀ sí ilé ń bí òun náà kò ṣe lánàá. Àwọn fẹ́ kí èmi fara méjì. Ẹ̀sùn ìgbòlá lè jẹ́ bí gbàgbọ́ra méjì síra wọn.
Kí n múlẹ̀ fún yín. Ìgbọ́n báyìí sọ ṣe rí sí.
Bẹ́ẹ̀ni, torí àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa.
Nífẹ̀ẹ́ ara yín. Kí n múlẹ̀ fún yín. Ìjọ ọmọdé bá múlẹ̀, òun rè mọ́ òun. Kò mọ́jọ́ yìí máa dà wọ́n o. Ṣé ẹrù dáadáa? Tó bá jẹ́ pé ẹrù dáadáa, èmi àmúlẹ̀ fún yín. Àmọ́ rú àwọn kan ṣe irú nǹkan báyìí lọ́jọ́ sí.
Ibo ló ti rí àdúrú owó yìí? Bọ̀wọ́ sọ fún mi pé kò sówó lọ́wọ́ ẹ ni, pé o ò dẹ̀ ní owó tó tó àdúrú owó yìí lọ́wọ́. Ibo ló wá ti rówó tó transfer sí mi?
Ṣùgbọ́n lóòótọ́ ni mo sọ fún ẹ last week pé kò sí owó kan lọ́wọ́ mi. Àmọ́ bí ṣe ń complain fún mi pé òòrùn owó school ẹ̀ sàn ẹ̀ tí ó yẹ lè lead pé wọ́n lè má jẹ́ kó ṣe exam tó máa padà di carry over. Nǹkan tó yẹ kó ṣe tán lọ́dún yìí á tún wá di next year. Ni mo wá rò pé báwo lèmi náà ṣe lè help. Ni mo fi pé ẹ̀ kí n gbé fọ̀ọ́sẹ̀ sórí ilẹ̀ family wa, which àti tà báyìí, owó ẹ̀ ni mo kó wá fún ẹ. Mo mọ̀ pé tí bá délé báyìí sìn, àwọn ẹbí á bá mi fa wàhálà. Mo jẹ̀ mọ̀ pé máa kan tẹ̀ wá láàárín ọlọ́pàá. Mo mọ̀ pé ó máa bá mi fa wàhálà yẹn débi pé ó ṣeé ṣe kó lóun máa gbẹ̀mí mi.
Ah no, rárá rárá rárá. Ìyẹn ni mi ò lè gbà, mi ò fẹ́ yẹn rárá rárá. Rárá o, jẹ́ ká dówó wọn padà fún wọn. No, ṣé tí n bá ní carry over àbí mo drop out in school, ìyẹn mi pé kò sí life mọ́ ni? No now, life mi ò end síbẹ̀. Ah, kán wá lọ gbẹ̀mí ẹ̀, rárá o, mi ò fẹ́ kán gbẹ̀mí ẹ̀, mi ò dẹ̀ fẹ́ kán bẹ fà wàhálà. Jẹ́ ká dánwó wọn padà fún wọn. Tó bá yá, tèmi náà bá ríṣẹ́ àbí nǹkan kan, àbí kémi náà lọ wá nǹkan tí mo máa ṣe, mo máa rówó, màá lè raise owó school mi. But tẹ́lẹ̀ mi yẹn, no, mi ò lè ṣe yẹn o. Jẹ́ ká dówó wọn padà fún wọn, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ kán bẹ fàjà, mi ò fẹ́ kán bẹ fà wàhálà. Jẹ́ ká rọra dánwó wọn padà fún wọn, kán máa kó wọn lọ. A máa rówó wa, a máa rí source mi tá a fi máa rówó.
Ṣorí tẹlẹ́mìdé yẹn náà, ó kọ́ máa, ó máa fẹnu sọ̀nù, kò lè gba ẹ̀mí mi. Bọ̀ àwọn báyìí máa yanjú èmi náà wá àwọn kan nínú àwọn family wa tí mo lè mú mọ́lẹ̀. Ṣó ti yẹ? Má lọ bẹ̀. Ohun tó ṣe kókó sí ni pé tètè mọ bóyá fẹ́ lọ sanwó school ẹ̀, kó jẹ́ lè prepare for exam ẹ̀. Ṣó ti gbọ́? Ohun tó ń kó ohun tó bá kùn bẹ́ẹ̀ kó fún mọ́mí náà káwọn náà fi support business wọn. Ṣó ti gbọ́?
Ó ṣe gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi dúró tì ẹ́, á dẹ̀ bá mi bùkún ẹ lọ́pọ̀lọpọ̀. Mi ò tẹ́ mọ̀ tí mo fẹ́ dúpẹ́ tó lọ́wọ́ ẹ. Thank you so much. God bless you. Ó ṣé gan.
Ajá fún ìrókòtò tí ń jẹ nírọ̀gùn ọ̀tá awólẹ́bọ ni kò ṣe ó gbẹ́bọ ó sì rúbọ ẹbọ rẹ̀ fín ẹbọ rẹ̀ dà. Kú ìjókòó, má bínú, ètò ìyá rẹ̀ náà ní í ṣe inú ilé.
Àwọn Ifá jẹ́ kó yé mi pé àwọn ayé ní ń bẹ nídìí ọ̀rọ̀ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ torí pé ọ̀rọ̀ ìyá rẹ̀ gbẹbọ, ó gbètùtù. Ẹbọ kàǹkà tí ń kagúnláyà láàgbé, fọkàn rẹ balẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ màámi gba ẹbọ, kí n tètè lọ gbé nìyẹn kára wọn lè yá.
Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ ló gbẹbọ pẹ́rẹ́ o, ọkùnrin nìkan ló lè gbẹbọ òun, ọkùnrin ni.
Ibẹ̀ yẹn ni wàhálà máa wá wà o.
Kí ló dé?
Torí pé ànákùnrin bẹ́yẹn bẹ́yẹn nínú ẹbí wa, ọkùnrin ẹyọ kan ṣoṣo ta ní sójà ni. Báwo ni màá ṣe lọ pe sójà pé kó wá bá mi gbẹ́bọ?
Ẹ lọ́kùnrin. Ó dáa, ọkọ tìrẹ ńkọ́?
Bàbá èmi ò tí ì máa rí i, ọkọ àfẹ́sọ́nà ni mo ṣì ní.
Ẹ ó ti dà. Ṣe bó nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́ ìyá rẹ, ẹ ó ti dandan kó gbọ́. Ó kàn lọ sọ fún ni pé à wọ́n ní kẹ́ ẹ gbẹ́bọ o, tó bá jẹ́ pé tòótọ́ ló nífẹ̀ẹ́ rẹ, ó di dandan kó bẹ́ẹ̀ gbé. N tí ò le.
Tó bá gbé ẹbọ yẹn, kí ló máa ṣẹlẹ̀ sí?
Pínrín o, kí ni yóò ṣe? Pé kó kàn bẹ́ẹ̀ gbẹ́bọ, kó dẹ kókó lára ọ̀tá lé ẹ̀bẹ̀ bálà bókè, irú ọkú ni wọ́n ń pa mádà, ikú kan ò ní í pa, fọkàn rẹ balẹ̀. Bẹ́ẹ̀ ni.
Irúfẹ́ wo lè yọ? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Orí mi, orí, orí mi.
Kí ló ṣe ẹ́?
Má jẹ́ ń wáyé
Mo ti pín fóònù ẹ látara òògùn kọ̀. Lọ́pọ̀ tìgbà tí mo dé inú ilé bíbà, mo rí pé kò sí ọkàn mi kò sílẹ̀kùn lẹ́nu. Kí ló ń ṣe bíbà? Mo fẹ́ máa padà lọ sọ́dọ̀ mi ni mo rí ẹ pé wà lókè báyìí. Kí nìkan tó ń ṣe bíbà? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ mọ́mì náà ni.
Mọ́mì bí báwo? Ṣe bí owó la ní lọ hospital, mo yẹn ti sọ bíìlì ẹ̀ tí ó kí nìkan tó wá kù.
Ilé ètò tẹ̀ wá ńlẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ owó rárá. Ibi tí a tún gbé mọ́mì lọ, wọ́n ní pé tá a bá fẹ́ kára wọn yá, àfi ká gbẹ́bọ.
Ẹbọ? But she's your mom, you can do that.
Kì í ṣe pé mi ò lè ṣe yẹn fún ìyá mi o. Àmọ́ wọ́n sọ wípé ọkùnrin nìkan ló lè gbẹ́bọ, ìpóbìnrin ò lè gbé. Wọn náà dẹ̀ mọ̀ pé ànákùnrin kankan. Ti sú mi, ti sú mi.
Ẹni kankan ò lè gbé àfi kó jọ́kùnrin. But kí ni nǹkan tí wọ́n sọ pé ó máa ṣẹlẹ̀ sí tó bá gbẹ́bọ yẹn?
Bàbá yẹn ò sọ pé nǹkan kan máa ṣe ẹni tó bá gbẹ́bọ, torí pé mo tún béèrè lọ́wọ́ wọn dáadáa. Wọ́n dẹ̀ sọ pé kò sí nǹkan kan tó máa ṣe mí.
Títí, I love you so much. Má worry, I will do that for you.
Are you sure?
Má fẹ́ gbé, má jẹ́ pé kan tó máa mọ́ mi ìyá ni.
Oh, thank you.
Ó yá, wo ọwọ́ ń pẹ́ sà kéèké, ibi tó bá dẹ̀ lè là ń bọ́kùn. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àní rọ́jọ́ musolókun.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé ó máa bọ́ra sí wòwò, èwo ni tẹ́ tún sọ báyìí?
Ìwòwò ọmọkùnrin ló gbé, bẹ́ẹ̀ ni ìwòwò ló wà, ìbàǹtẹ́ nìkan ló kù nídìí rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ṣé o ṣe pé ọkùnrin náà tó rán mi ní iṣẹ́ àlá?
Rárá o, irú ọ̀rọ̀ wo tó sọ báyìí? Mo ti béèrè lọ́wọ́ bàbá tẹ́lẹ̀, bàbá dẹ̀ ti sọ pé kankan ò lè ṣe ẹ́. Ẹ wo, mo wá ń ṣèlérí fún ẹ lénìí pé mi ò ní ever fi ẹ́ sílẹ̀. Mi ò ní fẹ́ ẹnì kankan yàtọ̀ sí ìwọ. Ọkùnrin mi ò dẹ̀ ní ever gun orí mi.
Ó dàṣẹ, àṣẹ́gun.
Kankan ò lè ṣe ẹ́, kankan ò lè ṣe ẹ́.
Ó yá, ó yá, ó yá.
Ó ti sọ fún bàbá sọ pé kankan ò ní ṣe ẹ́.
Ó yá, bọ̀, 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 máa bọ̀. Ó káre.
Ṣé ẹ rí, kò tún wá tán síbẹ̀.
Irúfẹ́ wo lè yọ? Ìfẹ́ wèrè. Kórí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Àròkún ní ṣòkòtò wèrè. Àbákúlẹ̀ aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí. Ìkànnà ọwọ́ àwọn kòkó mọ́wọ́.
Eré orí mi àpè mi, ire ni kò gbà má gbàbí láyé o. Orí.
I'm so sorry. I'm sorry. Please, I'm so sorry. Yes.
All right. Oh, sorry. I'm Diolu by name.
My name is Toke.
All right, all right, all right. Sorry, can I have your contact?
Oh, okay. Yes. Okay. 08058277771.
All right.
Yeah.
So I call you.
Yeah.
Okay.
Ìfẹ́ wèrè mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yóò. Ìfẹ́ wèrè wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè àròkún ní ṣòkòtò wèrè àbákúlẹ̀ aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí.
Ẹ máa ń kí sẹ́lá lẹ́nu. Ẹ máa wọ̀ tó bá ìdálẹ́ máa wá. Mo kọ̀ wá lọ́dọ̀ àwọn máa pè padà máa pè.
Jẹ́ kí n kí. Ṣé mi lè bá Fatima sọ̀rọ̀ mọ́ ni?
Fatima báwo? Fatima kan ni mò ń pè náà.
Ẹ̀ẹ́.
Ẹ kí ni Fatima ṣe? Fatima bá àwọn yẹn ti expire náà, yẹn ti bá wọ́n ti bá last session lọ́jà yìí.
Ẹ̀ ṣé Bùkúnmi ló ń bá sọ̀rọ̀ ni?
Kò tún kí n ṣe Bùkúnmi náà. Kò ṣe Bùkúnmi eléyìí Kò ṣe Fatima, kò ṣe Bùkúnmi.
Kò ń ṣe Fatima, kò ń ṣe Bùkúnmi. Ṣé wà àti Bọ́sẹ̀ ti parí ìjà ni?
Ọlọ́run má jẹ́ n padà sọ́dọ̀ Bọ́sẹ̀. Ajá tèmi ò lè padà sídìí ẹbí ẹ̀. Kí mi lọ ṣe lọ́dọ̀ Bọ́sẹ̀? Kí ni Bọ́sẹ̀ fẹ́ fà mí náà?
Ẹ̀ ń bọ̀ ọmọ wọ́ ló ń bá sọ̀rọ̀.
Ẹ̀kọ́ tó ẹ̀ tó kọ́ béèrè nìyẹn. Ọmọ alálùbáríkà kan tí mo ṣe pàdé ni. Lóòótọ́ lánàá mo kàn ní kí n lọ sí poolside. Gbóòórùn yẹn ti pọ̀ jù. Máa yẹ dídé bá tí mo wú ọmọ yẹn báyìí, mo rí pé tọ́lọ́run kọ́ mọ́ mi ni. Àmọ́ lóòótọ́ lóòótọ́ wọn àti boyfriend rẹ̀ lọ́jọ́ wà. Àmọ́ kí lọ́mọ yẹn rí mi fúngbà tí mo kàn sáàsùn, mo kàn gbá nọ́mbẹ̀. Màá dé lánàá báyìí, mo pè é báyìí, ó retí kí n pò òun. Ilé ìsọ fún mi, "I love you." Ìyàwó tọ́lọ́run kọ́ mọ́ mi látọ̀ mo ṣe pàdé mi tó ọmọ tó pupa tó pọ́n tó wà òkè tó fine. Ọlọ́run ti ní mo ti rí tẹ́lẹ̀ náà àkọsílẹ̀ mi pé obìnrin tó bá pupa ni màá fẹ́. Tó mo ṣe pàdé ẹ̀ báyìí.
Boyfriend rẹ̀ ló gbé wá.
Boyfriend rẹ̀ ló gbàbọ̀ yín ò mọ́ lò.
Ìwọ kàn gbà lọ́wọ́ ẹ̀.
Mọ́ lò.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín.
Àmín.
Tó bá jẹ́ lóòótọ́, but bó ṣe ń sọ̀rọ̀ ń sìn, even èmi fúnra mi tẹ̀ lọ́kàn ẹ̀, ó dàbí kò serious this time around. Ṣé you get? Àwọn gba àwọn nǹkan tó ti lọ, jẹ́ ká gbà kó ti lọ.
Àwọn ti lọ.
Ó ti get. Má tún jẹ́ kí èmi rí ẹ pẹ̀lú obìnrin kankan mọ́.
Àláìláì lẹ́yìn tó ń pin ilé tẹ̀lé obìnrin kankan.
Tóun ló porúkọ ẹ̀. Tí n bá rí ẹ pẹ̀lú ẹni obìnrin, mo máa sọ náà ni pé wá, ó ti níyàwó, tóun níyàwó ẹ̀ o.
Kò sí problem.
O ti o mọ̀ pé fún wọn fún rẹ̀ gbà ń sìn kí n sọ̀rọ̀.
Ọmọ tí màá tó fún lóyún, a máa tó ṣe wedding. Díẹ̀ ló kù tá a máa ṣe wedding. Ah, mo like, mo love ọmọ ẹ gangan
Jẹ́ n bá sọ̀rọ̀, jẹ́ n bá sọ̀rọ̀. Lẹ́yìn kí tó ń sọ pé àwọn bàbá ọkọ ẹ fẹ́ kí.
Jesus. Jesus. Dew. How are you? Ṣe wọlé sí? Ó sọ àbí?
Okay o.
Kí ló ṣẹlẹ̀ látàárọ̀ mo ti ń pè ó dé gbé kọ́ mi, kí ló ṣe ẹ́?
Iṣẹ́ tí mo ṣe láàárọ̀ yẹn ó ti pọ̀ jù gan, so ogún mi dé báwo kọ̀ rẹ̀ mi tí mo kàn tó fún mi sí kọ́nà kan bẹ́ẹ̀ ni mo sùn.
Pẹ̀lẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ mi sọ nǹkan kan, wọ́n fẹ́ sọ fún ẹ pé bóyá tòótọ́ ni àbí tòótọ́ kọ́. Wọ́n ní pé o ò lè fẹ́ mi, wípé o kàn ń tàn mí ní pé oríṣiríṣi obìnrin ló máa ń gbé wálé. Ṣé tòótọ́ ni?
Pé mi lè fẹ́. Ok, ká ti sọ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀, jọ kí ni wọ́n wá sọ fún mi?
Ah, mo bú wọn ní èmi àti wọn jà. Wọ́n sọ fún wọn pé ìwọ tó jẹ́ pé bó ṣe wà, èmi àti fẹ́ra tán, kakọ̀ lọ registry lóko, kakọ̀ lọ sign.
Inú mi dùn pẹ̀lú nǹkan tó sọ yìí. Ṣé o mọ̀ pé wọ́n ni iyọ̀ ayé mi? Ìtorí tiẹ̀ gangan lọ́lọ́run fi dá mi. Ká ní pé ò sí láyé, Ọlọ́run ò lè dá mi. Kódà ó pè mí kí n wà lọ́dọ̀ Ọlọ́run kí n máa ṣe pé àmọ́ bàtí mo ti mọ̀ pé ó ti wà láyé, pé ó ti ń bọ̀ ló mímí kọ́ sí tètè wà. Wo, mo ti fẹ́. Ohun tí ó bá lè mú mi fẹ́, Ọlọ́run lè jẹ́ ká rí. And ṣùgbọ́n táwọn ọ̀rẹ́ tó ń sọ yìí, mo ti mọ̀ nǹkan tó ń ṣe wọ́n. Àmọ́ next time tó bá ti ń sọ fún ẹ pé mi ì lè fẹ́, kò má bá mi sọ fún wọn pé wọn á kó ní tiwọn náà. Torí pé ìwọ ti kó ní tiẹ̀ báyìí, tó jẹ́ tèmi, ibi eré báyìí jẹ́ ni màá gbé ẹ dé lágbára.
Tí mo dẹ̀ máa sọ fún wọn nìyẹn, màá mo mọ̀ pé wọ́n like me because anytime tí mo bá ti ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ọkàn wọn máa lé mi kiri, wọ́n máa gbọ́ nǹkan tí mo ń sọ. Wọ́n pé kí ló ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé wọ́n like me.
Mo níbi tí ọ̀rọ̀ dídẹ̀ wọ́n fọkànbalẹ̀, ṣó ti gbọ́? Ṣó ti.
Má worry, so o wá need anything, ibi ò pa ẹ́ àbí o fẹ́ kí bẹ́ẹ̀ ṣe nǹkan, anything tó bá need ṣáà sọ fún mi, mo máa ṣe.
Má jẹ́ kí n stress ẹ jù.
Mi need anything, but wà kọ́ ṣe ìfọkọ̀ fún mi sí ṣú tiẹ̀. Jẹ́ kí n náà wọlé kíkọ try láti shower kí jẹ́ máa ṣọ́ mi ò tó bí akẹ́yọ̀ jáde. Ṣé ti bọ̀?
Yeah. Ìgbà wo ló máa kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ báyìí? Mo mọ̀ pé mi náà love ẹ̀. How I wish kó jẹ́ pé mi nìkan ló ń fẹ́. Àwọn girlfriend yẹn ti máa ń pọ̀ jù. Mo kàn ń miss ẹ̀ ní ó wù mí kíkan kí nǹkan ti ẹ̀rí yẹn sìn. Bí kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ló ṣe ń ṣe mí. Ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mọ nǹkan tó ṣẹlẹ̀, màá sáré pẹ̀ padà. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti dé junction.
Ó ṣe má deceive ara ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ó ṣe fàbò sílẹ̀. Èwo ni tó bá ti dé kinní kan? Ó fi pé àmẹ́ni tó ń bá sọ̀rọ̀ àbí?
Ẹ mọ̀ ọ̀rẹ́ mi kan báyìí tipẹ́tipẹ́ ni ẹ̀mí tí mò ń bá sọ̀rọ̀.
O rò pé àmọ̀ pé Déolú ló ń bá sọ̀rọ̀. Ọ̀dẹ ló pe wá.
Kò ń ṣe Déolú, kí ló tẹ máa ń bẹ òun kọ́ mò ń bá sọ̀rọ̀. Ṣé mi lè ní privacy mi fún ara mi ni?
Hey, Tókẹ́, Tókẹ́ máa dà kó gbọ́ advice mi because àwọn bẹ́ẹ̀ sọ láti jọ yìí ń ṣe ó ṣáà ń yíwùn pé Déolú yìí náà ṣáá ni. Déolú tó jẹ́ pé Déolú ràdàràdà yẹn sì wọ̀ ó sì ẹ̀ wọra ẹ̀ náà. Àti pé ṣé o fi pé Déolú mọ̀ṣẹ́ tó ń ṣe ni?
Filẹ̀, fi Déolú sílẹ̀. Mo ti explain irú iṣẹ́ tí mo ń ṣe. Ó dẹ̀ ti ní tí bá ti lè promise òun pé mo máa stop, mi ò ní ṣe mọ́, òun máa máa love mi sí ni. So what is your own problem?
Àánú ẹ̀ ṣe mí, kò lè love ẹ sí, irọ́ ló wà bẹ́ẹ̀.
Babe, oògùn tó báyìí tẹ́lẹ̀ nítorí Ọlọ́run. Báwo ló ṣe máa sọ orú ọ̀rọ̀ yẹn jáde tó dẹ̀ ń rí láìlé ọkùnrin tó dẹ̀ ń ṣú ọ̀fun ẹbẹ́ yẹn? Sórí, mo lè fi gbogbo life mi sú ẹ̀, gbogbo ayé mi pátápátá mo lè fi sú ẹ̀ pé Déolú máa eventually disappoint.
Hey, will you keep short? What's that? Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ́ ẹ pẹ̀lú life mi? Kí ló kọ́ ẹ méjèèjì pẹ̀lú? Ẹ̀yin lẹ́bí mi lẹ, ẹ̀yin daddy mi, àbẹ́yìn ni mummy tẹ máa choose fún mi. Kí ló kọ́ yín pẹ̀lú life mi náà? Ah, ẹ̀dẹ̀ máa sọ ní tí mo máa fẹ́ máa sọ, ẹ máa ṣọ́ mi tí bá receive call, tí bá rí báyìí máa ṣọ́ mi. Ṣé kí ló dé ilé ayé yín mo wà ní?
Sórí tí anything bá ṣẹlẹ̀ sí ẹ, kó tó pe mummy ẹ̀ tán bí ẹ, àwa méjèèjì ló máa kọ́kọ́ pè mí.
At least ìwọ kọ́ ló bí mi. Ìwọ kọ́ ló bí mi. Ó dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ máa ṣọ́ mi, ẹ̀dẹ̀ máa please, please, ẹ má ever dá sí life mi mọ́. Ẹ má dá sọ̀rọ̀ mi mọ́, kò kọ́ yín. Anybody tó wà mú lè fẹ́, mo lè fẹ́ ọmọ kékeré tó bí lánàá, kò kọ́ yín náà. Please excuse me.
I go love you.
Èmi ò rí rí ìfẹ́ yìí rí o.
But aunty, ẹ wá. Kí ló dé tẹ̀ ń swear pé ẹ ṣáà sure pé Déolú máa disappoint Tókẹ́?
Èyí ṣé bí wọn náà ọmọkùnrin, èmi kàn ń sọ̀rọ̀ bíi pé mọ̀ bá ṣe mọ̀ pọ́kùnrin ṣe jẹ́.
Òótọ́ dẹ̀ nínú bọ̀ bóyá sọ̀yìn ó sọ bẹ́ẹ̀ ni pé ṣe ni o mọ̀ kéèyàn máa confirm kan pé ó máa ṣẹlẹ̀.
No, ó kàn rí bẹ́ẹ̀ ni. Bó ṣe ká mi lára.
Sorry? Ta ni ẹ́?
Nínú ilé ọkọ mi.
Nínú ilé ọkọ ẹ.
I should be the one asking you. That kí ló ń ṣe nínú ilé ọkọ tèmi?
Me?
Yes.
Wait. Ta lọkọ ẹ náà?
Déolú, of course.
Déolú! Kókó sọ fún idiot yìí, kó kọ́kọ́ jáde níbà yìí náà. Ọ̀rẹ́ ẹ̀ kó máa yí pamọ́ níbà yìí. Kí ló máa gbogbo ilé? What is this?
Náà ta nípa. Ṣé o tó bá fọ́ ọkàn bó ṣe wà ẹ̀, ọlọ́pàá ni màá fi gbé. Tó bá tún rò pé bí àwọn ọmọ ọlọ́pàá, màá ní kí sójà, màá ní kó lù ẹ̀ ṣe léṣe. Kí ni pọ́blẹ́mù náà? Kí ni lẹ́tà ni? Kí ni lẹ́yà olùkọ́ ló lẹ́nu? Ẹ wọ́n ní kí ni? Ṣé tó bá fẹ́ wájà mi kí sọ pé kó máa pè mí kó tó wà ní? No, n tó fẹ́ rí náà ló ti rí yẹn. Àti pé wo jẹ́ sọ tó bẹ fún ẹ. Ṣé o ti fine jù? O ti fine jù. Ṣé yẹ́ ti kúrò mi pé tí bá ti fẹ́ mi tó fà pé problem àkọ́kọ́? Ṣó ti yẹ? So fọ mo bá ìkiri tó ara tètè wá máa lọ mí ìlè fẹ́ ara. Ṣé ọmọ yìí tó ṣe wà yẹn? Ìkejì náà tí bá sọ pé ó yá, wà sọ pé ó ti rẹ̀, ó ti rẹ̀. Bó ṣe rí bóyá tó rí kékeré yìí tí ò fà rárá yìí, márùn-ún ló ti gbà. Ṣé bó ṣe wà báyìí? Ẹlẹ́ẹ̀karùn-ún ló gbà tí mo wọnú restroom pé kí lọ fún mi bọ́jú yẹn. Tí ọba tí wọ́n tún wú èké bá sọ pé ó yá, ọgbọ́n ó yá.
Ah, ọkọ mi.
Ó sọ pé ó yá, ṣé ìjọ tó lọ́wọ́ wa máa lọ.
Òde jọ̀ọ́, òde ṣàánú mi, dáríjì. Ẹ ṣe àrọ̀rà àdìdì, ẹ má kú síbí báyìí jọ.
Ọkọ̀ tó ń sọ̀rọ̀, ó ṣe mí, ó ti fine náà ni kálẹ̀ ò fine mo lè fẹ́. Gbogbo yìí ti fine ju, ó ti tóbi jù mí lọ. Gbogbo ló ti fi jù mí lọ. Wọ́n á lè fẹ́ ra jọ tó náà. Ètò wa máa lọ. Máa pọ̀ ọlọ́pàá o.
Kí ló ṣe é? Ó dẹ̀ sọ̀rọ̀, kí ló ṣe é?
Kí ló ṣe é?
Kí ló ṣẹlẹ̀? What is it? What's wrong? Kí ló ṣẹlẹ̀?
Déolú sọ fún mi pé òun ò ṣe mọ́, mo ka obìnrin mo lọ́dọ̀, ó ní pé torí pé mo ti fa ìjú, kí ni mo ṣe fún Déolú torí Ọlọ́run?
Ṣé excuse yẹn ṣá? Torí kò ti fine jù. Kò ṣe ní máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Ìgbà tí wọn náà ti ń date ọmọ ọ̀nù yẹn, ikú Déolú yẹn ṣá sí wọ̀. Ah, ó fọ́ ni. Ìyẹn wá sọ pé torí pé wọ́n ti fine jù kó máa lọ wá ń sunkún bí egbére. Tó yẹ kínú ẹ̀ máa dùn.
Ṣé nǹkan tẹ́yìn méjèèjì máa sọ nìyẹn? Instead kẹ́ sọ pé kí ni ṣó ń bẹ̀ kẹ́ wà ló bá mi fẹ́. Ẹ wá sọ pé kí ni ṣe
Ní 21st century yìí, ṣó yẹ kí irú ìwọ bó ṣe rí yìí kó máa lọ bẹ ọkùnrin kan kó tẹ́ kí n ṣe irú Déolú yẹn? What's that? Ẹ ìwọ ló máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ torí èmi ò kí ń bẹ irú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi àníkẹ́ kọ́. Tí mi ò bá ti fi lè fẹ́ Déolú báyìí, mo máa para mi sí yín lọ́rùn.
Ọmọ gbé mi ṣubú o, ọmọ gbé mi ṣubú o. Àbí kí ni gbogbo jàgbàjàgbà yìí tó bí Ọlọ́run?
Ó mà lóun àpárá òun ṣáà ní tẹ̀lé báyìí.
I don't even understand.
What the hell is wrong with this girl? Ha!
Adéolú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé bí aṣọ náà máa ń sọ pé ó máa ń gbó tó máa ń ṣá ni?
Bẹ́ẹ̀ni, tí yóò bá fọ̀ dáadáa, ó máa tètè gbó.
Ó máa tètè gbó.
Bẹ́ẹ̀ni.
Ok. Ẹ ń bọ̀, ṣé obìnrin náà máa ń ṣá ni?
Kò sí kan tí ò kí ń ṣáná. Àfọwọ́bà filẹ̀ láyé. So ilé náà máa ń ṣá, kò sí kan tí ò lè ṣá, obìnrin náà lè ṣá.
Ok, obìnrin náà máa ń ṣá. So tóun náà ti ṣá lọ́wọ́ ẹ̀. No, má pause. Èmi láì mo yẹn ń sọ̀rọ̀ yẹn bọ̀ tí mo tó ń jẹ́ kó ń jẹ́ give and take wá rí pé mo yẹn ń jù ní ìwọ náà ṣe ń dà padà. No, tóun náà ti jẹ́ tán, ó ti ṣá lọ́wọ́ ẹ̀, àbí?
So tún wá fẹjọ́ mi sùn.
No, ok, ìwọ ò ṣẹ́. O ò ṣẹ́ ló wá fẹjọ́ ẹ̀ sùn, àbí?
Ok, fine. Kí ni tóun ní mo ṣe gangan náà?
Ok, ìwọ ò mọ nǹkan tó ṣe fún.
Kò lè sọ kọ́ tó ní mo ṣe, àbí?
No, má pretend, ṣé o mọ nǹkan tó ṣe fún tóun ni?
Wọ́n pé kò lè sọ. Ọlọ́run tó kọ̀ wà lẹ́yìn mi ló ní pé kí n má bẹ̀, kí n má sọ pé ó dalẹ̀ wedding. Mi ní mọ̀ pé kan tí mo gbé ò dáa. Ojúlé mi wò, èmi owó ti sálẹ̀. Èmi gbé tóun délé gẹ́gẹ́ bí ìyàwó mi pọ́mọ tí mo fẹ́ fẹ́. Tẹ́bí torí tóun mo fi gbogbo obìnrin tó kù lẹ̀ pé tóun ni mo máa fẹ́ o. Èmi tẹ́bí Spartacus làwọn ọ̀rẹ́ mi máa ń pè, máa ṣe láàárọ̀, máa ṣe lọ́sàn-án, máa ṣe lálẹ́. Tó ń wá sọ mi di ìṣẹ̀kan sùn 24 hours, ẹ̀ẹ̀kan péré ni. Bá ní tó ń jẹ́ àṣekọ́sá ló ti rẹ̀ òun. Kí láṣẹ tó ti rẹ̀ ẹ̀yọ̀ kan? Ẹ́ tó ń fẹ́ báyé mi jẹ́ mi fún un pé wo. Wọ́n á bèèrè lọ́tọ̀ pé tó kí ni solution, kí ni nǹkan tá a fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí gangan. Tó ń jẹ́ kó yé mi pé tí mi bá ti lè wá solution sí lọ́wọ́ ara mi, kì í fòun lẹ̀, nǹkan tóun lè ṣe ni. Mo wá wò pé kó tó di pa máa jà, a máa rojú ara wa kiri, kí n wá short cut fún, mo fi mú gẹ̀ẹ́tọ̀ alẹ́ yìí ilé wa yẹn ṣẹ́kì, mo kàn mú yẹn wọlé ni. Ìyẹn jẹ́ ní yẹn ó complain ẹ mẹ́wàá ẹ márùn-ún, ara yẹn gbà yẹn rárá gbà sí. Tó jẹ́ wọlé ó ká méjì papọ̀, mo yẹ sọ́mú tó wọlé wa hot na, ká ló ti pè mí kó tó wá. Màá mọ bí máa pa ọ̀fẹ́ ojú òní rí ikú, àmọ́ ohun tó jú wá lójú rí. So báwọn ṣe jẹ̀bi ẹ̀, ó jẹ́ bínú jáde.
O kàn mú yẹn.
Mo kàn mú yẹn wọlé ìgbà pé ìyẹn jẹ́ ní available flight ni.
Wàá ṣeré, wàá ṣeré. Ó ti ya wèrè. Ọlọ́run. Ó ti ya wèrè bọ́ ò mọ́ ni. Ah, no, láàárín èmi àti ẹ̀jọ̀, bí ẹ̀mí ló fẹ́ máa ṣe kílẹ̀ tó mọ́?
Kárí náà máa ọkùnrin tó dá pé tí ò ní ṣòro ara tẹ́ pé kò sẹ́ni tí tó ṣọkùnrin ó bọ̀ lọ ṣe márùn-ún. Gẹ́gẹ́ bí olójú òkò bíi tèmi o, a ṣe bí abi 10, 11, 12, 13 ṣàpèmí.
Ó ń lọ 10 round, 12 kílẹ̀ tó mọ́.
10 or 12. Bẹ́ẹ̀ni.
Kí ni èjẹ́?
28 mi báyìí náà, máa 29 December.
Kí ló mọ̀ tó kọjọ?
Àwọn 101 a máa pẹ́ family wa gan.
O ò lè rí 30. Mo ò ṣeré, o ò lè rí 30. No, ò ń bóbìnrin lájọṣepọ̀ kílẹ̀ tó mọ́ bíi 10 rounds. Ò ń lọ kílẹ̀ tó mọ́. Ṣé o mọ̀ kó fẹ́ kú ni? No, ó máa para ẹ ní. No, ok, ó ń rí bí ẹni pé òun gbìyànjú àzì òun ṣe gangan, so àwọn náà enjoy ẹjọ́ ẹ.
Tí yóò bá ṣe, àwọn ọmọ yẹn máa complain, ẹni bá ṣe dáadáa tó ń kọ́ wọn gan, àwọn ọmọ yẹn máa appreciate.
So gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, wọn complain. Kò sí nǹkan tó lè ṣe, olómi ló máa ń rẹ̀, kò kí ń rí obìnrin. Kò possible kò lè rẹ̀ wọ́n. Kó dìde lórí ẹ̀ kó ok, kílẹ̀ tó mọ́ ṣe 100 rounds. Láàárín èmi àti ẹ, ó tún máa tún lọ bẹ́ẹ̀ lómi ẹlòmí àtúnṣe, kò ní rẹ̀ wọ́n. No, kò kí ń rẹ̀ wọ́n, mi ṣe rí obìnrin lóbìnrin máa jẹ́ wo anybody tó bá ti wà okay. Kò sí reason fún láti sọ pé mo fẹ́ máa bóbìnrin lájọṣepọ̀ lẹ́ẹ̀márùn-ún ẹ̀mọ́ tó bá ṣe ẹ̀kan tí ò bá tẹ́ lọ́rùn ọ̀yọ́ òun ní. Ẹ nà ọ̀dẹ̀, ṣé o rántí pé mo ti sọ̀rọ̀ ọmọ ẹ fún ẹ rí? Mo complain fún ẹ, mo sọ fún ẹ fúnra ẹ, ọmọ ìwà òkè, kí ló expect máa ṣe?
Àti pé náà èmi àti tún àwà compatible mọ́.
Fẹ́ràn ṣe mọ̀ pé wà tí tó wọ́n lè fẹ́ra ni, so tó wọ́n ti fine jù ẹ lọ.
Lóun ti fine jù mí lọ jù, so màá ní issue tí bá lọ fẹ́ o tó yẹn.
Àwọn ọmọ sẹ̀kí yẹn ló yẹ.
Ó ti fine jù mí lọ jù.
Tẹkọ̀ máa wò pé kẹkàn kẹ mọ́rún ara yín mọ́bì kan, kẹ fẹsẹ̀ kọ síbì kan, kẹ gbára síbì kan, kẹ lóra yín lòkulò. At the end of the day, kẹ kán léegun, kẹ tó òrójú ẹ ò notice pójú ẹ ti ń wálẹ̀. Èmi rò pé bóyá sickness yẹn ló ń ṣe ẹ́ nì, so wo nǹkan tó ń ṣe ẹ́ nì.
Ok, ó ti yé mi, tẹ́rẹ́ mọ́.
Àwọn ní àwọn tó ń yẹn mi lè handle wọn mọ́jà rẹ̀.
Kó má tẹ́ lọ́rùn on your own. Ah.
Lágbára tó ní àgbàgbé.
Deolu, ládùúrú bí mo ṣe fìfẹ́ wọ̀ sí ẹ tó. Mo sọ, mo gbọ́dọ̀ fún ẹ. Mo sọ iṣẹ́ tí mo ń ṣe fún ẹ pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ẹ. Sọ pé kí n fi iṣẹ́ lé, mo fi iṣẹ́ yẹn sílẹ̀. Ojú fi mí sílẹ̀, kí ni mo ṣe fún ẹ ní ọdún tí mo fi dì sáà gbogbo eléyìí? Kí ni mo ṣe fún ẹ? Àmọ́ mo mọ̀ pé tí bá wà láyé, ayé mi ò lè bá ẹ jà. Àmọ́ ní ọ̀nà tí mo bá ti kú, gbogbo nǹkan tí fún mi jókòó ni mo máa fi bá ẹ jẹ́ mi. Gbogbo mi tó bá wà láyé ló ní nísìnyí.
Ó yá, wo ọwọ́ ń pẹ́ sàkèkè, ibi tó bá dẹ̀ lè là ń bọ́kùn. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àní rọ́jọ́ musolókun.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé ó máa bọ́ra sí wòwò, èwo ni tẹ́ tún sọ báyìí?
Ìwòwò ọmọkùnrin ló gbé, bẹ́ẹ̀ ni ìwòwò ló wà, ìbàǹtẹ́ nìkan ni ó kú nídìí rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ṣé o ṣe pé ọkùnrin náà tó rán mi ní iṣẹ́ àlọ́ àlọ́?
Rárá o, irú ọ̀rọ̀ wo tó sọ báyìí? Mo ti béèrè lọ́wọ́ bàbá tẹ́lẹ̀, bàbá dẹ̀ ti sọ pé kankan ò lè ṣe ẹ́. Ẹ wo, mo wá ń ṣèlérí fún ẹ lénìí pé mi ò ní ever fi ẹ́ sílẹ̀. Mi ò ní fẹ́ ẹnì kankan yàtọ̀ sí ìwọ. Ọkùnrin mi ò dẹ̀ ní ever gun orí mi.
Ó dàṣẹ, àṣẹ́gun.
Kankan ò lè ní ṣe ẹ́, kankan ò lè ṣe ẹ́.
Ó yá, ó yá, ó yá.
Ó ti sọ fún bàbá sọ pé kankan ò ní ṣe ẹ́.
Ó yá, bọ̀, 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 máa bọ̀. Ẹ̀hẹ́n, ó káre.
Bàbá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Nígbà tí mò ń bọ̀ ní, mo ti rí àwọn èèyàn tó péjọ nìyẹn. Mo wá ní kí n yọjú síbẹ̀ kí wo nǹkan tó ṣẹlẹ̀, kí Olú ló wà bẹ́ẹ̀.
Ẹ kí ló Wá yá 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 o.
ti yá wèrè. Bàbá,
Ṣàngó.
Ẹ sọ fún mi pé kankan ní sọmọlọ́mọ, ọmọlọ́mọ ti yá wèrè o.
Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé o ti fi kan dí kan nu.
Ìkan dí kan kí.
Torí ara ìyá rẹ ti yá ń bí. Bẹ́ẹ̀ni, ẹ wá fún ọ lọ́rọ̀ àmọ̀ràn kan. Gbogbo ìlérí rẹ tó ṣe fọmọkùnrin, gbogbo rẹ ní kó múṣẹ o. O gbọ́dọ̀ fìyà jẹ. Gbogbo ìgbà báyìí ló máa lọ gbóúnjẹ fún lóòrèkóòrè. Ọ̀nà ò gbọ́dọ̀ gbẹ, ebi ò gbọ́dọ̀ pa. Wo ìjọ tọmọdé bá mulẹ̀ nìkan ní mọ̀. Ọmọdé kan ò mọjọ́ tó tí ó dalẹ̀.
Bàbá, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ mú wá kẹ́ bá mi wo sọ, ẹ jọ̀ọ́.
Ó ti fi kan ra kan nu. Ó ti bọ́, ó ti fi kan ra kan. Wo, máa tọ́jú rẹ̀ dáadáa bó ṣe rí nìyí.
Ṣé ẹ wá ti ṣetán àti múlẹ̀ báyà gbá o? Mo gbọ́.
Lóòótọ́ pé ìrírí ìtẹ̀sọ̀ ilé fún wa, ó tún jẹ́ ká tún nímọ̀ sí i. A máa padà múlẹ̀ náà nígbà àmúlẹ̀, ẹ jẹ́ ká lọ lé, ká lọ túbú tàbí ká wá padà wá. A nífẹ̀ẹ́ ara wa.
Ẹ tówó yìí wá ti fún mi ńkọ́, kí ni ká ṣe sí yẹn?
Tówó kẹ̀ ó ti fún yín, ẹ má wọ ní ẹ máa pè é sá.
Ẹ pè mí, ẹ múlẹ̀ mọ̀ lọ́rọ̀ kan.
Brother mi, a máa padà lọ́dún máa dé sá.
Ẹ má ṣe bá a, ẹ jẹ́ kí n múlẹ̀ yìí.
Àyíwá bàbá, ẹ bàbá, ẹ ṣe sí.
Ẹ Ẹ pè mí.
máa pè é sá. Máa dé pé ẹ bá ti máa yẹ wá.
Ọmọ ọ̀sẹ̀ yìí, ẹ̀yin kò múlẹ̀ mọ́ àbí àfòyeyé yín ẹ̀yẹ́ rò padà ẹ̀ múlẹ̀ mọ́. Wọ́n débi ẹ̀rù ẹ̀rù bá wọn, èso ṣe mọ́ wọn lórí.
Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Kórí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Àwọn kú ní ṣòkòtò wèrè. Àbákúlẹ̀ aṣọ ewúrẹ́. Orí mi dákun má jẹ́ ń ya wèrè. Ìròrí àwọn kòkó mórí. Ìkànnà wọ àwọn kòkó mọ́wọ́. A ní ikú nìkan ló lè yà fẹ́ òun. Ìfẹ́ wèrè, ìfẹ́ wèrè, ah. Irúfẹ́ wo lè yó? Ìfẹ́ wèrè. Orí mi má fi mí ṣe sábà bí aburú. Ìfẹ́ wèrè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé yó. Ìfẹ́ wèrè. Wèrè dùn wò lọ́jà kò ṣe bí lọ́mọ. Ìfẹ́ wèrè. Orí mi, orí, orí mi. Má jẹ́ ń wáyé asán orí. Ẹni mi ò dágbére fún kó má mọ̀ bí mo ti ń bọ̀. Ìṣẹ̀dá mi kó má gbà mí láyè o. Káyé má ṣe ṣí ọ̀sọ́rọ̀ mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Káyé má sọ fún mi pó tán o, ẹ̀bẹ̀ mo bẹ̀ o.
Orí mi àpérè, orí mi àpèsè, ire ni gbogbo àmá gbàbí láyé o.